Act of God. If anybody asks you now, you should be able to tell him that God works in five stages. And you should be able to ask that person, which stage are you? You have to be an authority in the word of God for you to liberate lives. So when a brother comes now crying pé, "Ha, mummy, ẹ lọ́lọ́run ti ṣe, ha, nǹkan ò máa yí padà," máa ní, "Nǹkan ò yí padà. Wọ́n tó ò lè jẹ three square meal, tó dẹ̀ ti wá ń jẹ three square meal. Ah, ìwọ tó jẹ́ pé church ló ń sùn tẹ́lẹ̀, ó dẹ̀ ti wá di ẹni tó ní mini flat. Ah, ó tún lọ́lọ́run ò ṣe." God does things gradually. Èṣù nìkan ló máa ń ṣe nǹkan wùrùwùrù. Tí nǹkan bá ti ń yá wùrùwùrù, ẹ ṣọ́ra, èṣù ni. Ọlọ́run ò ń ṣe wùrùwùrù. God does things gradually and sequentially. Take note of the sequence, the sequential pattern. God ó kọ́kọ́ fún yín nítura, ó wá lọ tackle source problem. From tackling the source of the problem, gbogbo ìṣòro tó ti tí problem yẹn ti dá sílẹ̀, ó bẹ́ ó tackle ẹ̀, ó wá mú yín stable kó tó wá yọ gbogbo ohun tó kù kúrò. You have to understand all these things sequential ni. So you as a child of God, make sure everything you do in life is sequential. O fẹ́ jẹ̀bà, o kọ́kọ́ lọ ń tẹ̀bà, o ò lọ́bẹ̀, o bẹ̀rẹ̀ pẹ̀lú ọbẹ̀ náà, kọ́bẹ̀ ti jiná. Ìṣẹ́jú mélòó ló fi ń tẹ̀bà? Èwo ni kò tẹ̀bà kó má sọ̀bẹ̀ tó fi máa jẹ́? Sequence, do everything sequentially. O fẹ́ wẹ̀, o ò pọnmi, o bọ́ sí bedroom pẹ̀lú ọṣẹ. Ṣé tọ́ ẹ ló fẹ́ fi wẹ̀? Wàá kọ́kọ́ pọnmi ná. Do things sequentially. God does things sequentially. Ọlọ́run ò ń ṣe nǹkan tán kó tó padà sẹ́yìn. No, ó máa tó lẹ́sẹẹsẹ ni. Nígbà tí mò ń kéré, àǹtí mi tí mo gbélé ẹ̀ máa ní, "Búkì, ó yá, gbá ilẹ̀ yẹn lẹ́sẹẹsẹ." You don't jump. You do things sequentially and you cannot shortcut. Kò sọ̀rọ̀ shortcut pẹ̀lú Ọlọ́run. Tó bá lọ ṣe shortcut, wọ́n máa padà lọ ṣe queue ẹ, nítorí ibi tó shunt dé, wọ́n máa stop ẹ ń bẹ̀, wọ́n máa dá ẹ padà sẹ́yìn. That's the real life. That's truth about life. But Satan is a master shunter. Ó believe in shortcuts. Ó bẹ̀ bá yé àwọn èèyàn jẹ́. Èwo ni kò jẹ salad lónìí, kó dọ̀la kó mu gàrí? Do things sequentially and gradually. Ẹ má máa jẹ́ ká fi wùrùwùrù ṣe nǹkan, especially ẹni tí ayé Ọlọ́run ń ṣiṣẹ́ ìyanu nínú ayé ẹ̀ lọ́wọ́. Òun mo ṣe sọ pé everybody at the Sunday school today, you're blessed because God will fix you. And when God fixes you, get the ways of God. He said, "My ways are not your ways, neither are my thoughts your thoughts." Please make his ways your ways. Begin to do things gradually. Begin to do things sequentially. For those who are parents, ẹ ti sanwó school term yìí ná, ẹ ti mọ̀ pé ẹ máa tún sanwó ní January. Ẹ má fọwọ́ mẹ́wẹ̀ẹ̀wá jẹun. Ẹ máa sanwó ilé ní January àbí December. Ẹ bẹ̀rẹ̀ sí máa fowó sẹ́gbẹ̀ẹ́ díẹ̀díẹ̀, owó ilé sẹ́gbẹ̀ẹ́, owó school sẹ́gbẹ̀ẹ́. Ẹ má máa jẹ́ kí nǹkan bá yín lójijì. Let us begin to do things gradually, sequentially. God will ask, what is the next thing? What is expedient for me to do next and next? Please, it is a lifestyle we want to I want every child of God under the sound of my voice to embrace. God will fix you, but don't get back to Egypt. Don't go back to your vomit. Don't do the things that got you into trouble again. Show God you are learning by imbibing his nature, his restoration acts. Tẹ́yìn náà bá wá pàdé èèyàn tó níṣòro, when you meet people going through challenges, the first thing you're supposed to do, give them respite. Give them respite, what they need immediately that can make them comfortable. Just like God gave the wind of respite, just like God sent the wind to assuage the water. The first thing you meet people, don't let a brother tell you he's hungry and you say, "God bless him." God bless bí báwo? Ṣé God bless ló máa róúnjẹ lọ́jà? A brother that comes to you that is hungry, the first thing you do, if you have 1,000, share it 50-50. Ẹ kọ́kọ́ lọ fi 500 yìí jẹun náà. That is the first relief. Then the second thing, hey brother, you cannot eat because you don't have a job. Joblessness ni problem ẹ. Ẹ bá wáṣẹ́, no matter how small, tó bá jẹ́ humble person, á gbà. Tẹ bá ti bá wáṣẹ́, ẹ ti tackle source problem ẹ. Then now the next thing is to now help him get over the consequences of joblessness over time. Okay, over time you have been jobless and that's why you are homeless. All right, there is this accommodation that Christians brothers stay. You pay 1,100 naira a day. If you are living at Ikoyi, YMCA is there. You just pay 1,000 a night to sleep there.
That places like that, Christian, you can refine there. That is helping him to reduce impact of his problem, like the water receding. Point three in restorative acts of God. Why am I sharing this with you? Because you are a child of God. You are the image of God. You are supposed to be like God. Tẹ́ bá ti rí ibi tó ti máa gbé tó máa san bí ₦100 a night àbí 1,000 a night. Ẹ ti mú homelessness tí joblessness cause grow. Then you go to the stability stage. When you put him in a place to job of work, make sure you're following him up as a mentor. Tó bá gba salary, brother, you know you cannot be paying ₦100 per night or forever. Begin to save your rent. Oh yeah, let me see the account you have dedicated to rent. Ẹ̀rí pé ó fi síbẹ̀. See, let me see the account you have dedicated for your feeding, for transportation to work. Guide him till he becomes stable. That is stability stage. From stability stage, you now begin to overlook and guide him till all the problem dissolves. That's how you can be a child of God, playing the restorative role in the life of a child of God that has problem. May the Lord bless us.